ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run.
الحمد لله.
A gbé ògo fọ́ba náà.
الحمد لله رب العالمين.
Ọba tí ó ní ẹkù láyé dásìkò yí, ọba náà la dúpẹ́ fún.
الحمد لله.
Ó ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore.
آمين.
Gbogbo ìgbà tí a bá ń dúpẹ́ oore sí iwájú Ọlọ́run, kọ́lọ́run máa ṣe àlékún oore ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ kó jẹ́ ti aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kí ó bá wọn ará ilé, àwọn sàábé, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ lọ́dẹ ìjọ kẹyìn. Àwa ṣe àdúrà fún gbogbo àwọn àfá, àwọn imam, gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn.
آمين.
Bá wa ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, ṣe wọ́n lẹ́rú tó pè lọ́gẹ̀ níyà.
آمين.
Ọlá ìpín méje Ọlọ́run. Bàbá wa Imam Àgbà Alhaji Hudhayfa Hamza.
الله رحمه الله.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn.
آمين.
Bá wa ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́.
آمين.
Gbogbo wa lẹ́sìn tí wọ́n ṣe, Ọlọ́run má pọ̀ ọ̀rọ̀ wọn níṣẹ́.
آمين.
Pé ìkẹ́ Olúwa tí kò ní tán, Àforíjì tó pọ̀ rẹpẹtẹ.
Tó pọ̀ rẹpẹtẹ.
Ìkẹ́ Olúwa tí kò ní tán. Àforíjì tó pọ̀ rẹpẹtẹ kò mọ̀ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ ní kéwú àfáwà.
Fáwà àforíjì tí kò ní tán.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ
kò mọ̀ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ ní kéwú
àfáwà.
Bàbá Ìmáàmù Mujadidin Damala ọlọ́mọ sọ́bà kẹwọn.
Àmín.
Bàbá Dídìgbà Alhaji Muhammadu Rashad ọlọ́mọba kẹwọn.
Àmín.
Bàbá akọ́mọ̀kéwú Màmá wa Jàjárí Ajàfà tí wọ́n ọlọ́mọ sábà
Àmín.
Ọlọ́run yọ́nú sábà wọn afọ́wọ́ Sọfíìlá Hamza fáwọn Qamaruddin Hussein. Bàbá wa Alhaji Mustapha Gbọ́dà Musa Ayọ̀kọ́ ọlọ́mọ sábà pàápọ̀ kẹ́.
Àmín.
Àforíjì tí kò ní tán.
Kò ní tán.
Ìkẹ́ Olúwa tó gbọ́ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán.
Kò ní tán.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kò má bá Ìmáàmù Hudhaifa àkọ́mọ́ ní kéwú
Àfàwà àforíjì tí kò ní tán. Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán. Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa àkọ́mọ́nìkéwú
Ọlọ́run sábà kẹ́ wọn rẹ̀ wọ́n sábà wọn kárí gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ìsìn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. Àwọn tọrọ fún gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láwọn àfáà láwọn ìmáàmù. Ọlọ́run má jẹ́ wọn ṣẹ́kù dáná.
Àmín.
Ṣẹ́kù ọkọ̀ wá jẹ́ ọmọ ìjẹ́ torí rí àti ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà.
Àmín.
Gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láàyè yìí, àwọn ìmáàmù tí wọ́n ń kọjá láàyè yìí, Ọlọ́run bá wa kún wọn.
Àmín.
Ọlọ́run má fi kún wa lẹ̀.
Àmín.
Atọrọ fáwọn dọ̀kítọ́rù wa Alhaji Abdulrahim Sheikh Thani. Ọlọ́run bá kún wọn lápá.
Àmín.
Ọlọ́run bá wà pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ìwọ ló ń bá wọn ní fi ń gba títò.
Allah.
Ọlọ́run má yẹ lára wọn.
Àmín.
Léwọn kún lálàáfíà, léwọn kún lára líle, ọlá ìpín méje Ọlọ́run. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n sì ń gbìyànjú, wọ́n ń ná owó rẹ̀, wọ́n ń sa gbogbo agbára wọn kó lè mọ kí lọ síwájú máa bá Ọlọ́run mọ́fà rẹ̀ ṣe wọ́n.
Àmín.
Yálọ wọn máa dá kábọ̀ wọn máa dùn.
Àmín.
Ọlọ́run wọ́n sà fi ọmọ gbé wọn ga fún ọmọ fún wọn ní bọ́lọ́run ti fà wọ́n sọ bàbá àti ìyá lókọ rẹ̀. Ọlá tí la ilaha illallah, ohun táwọn náà wá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run látara iṣẹ́ yìí. Ọlọ́run wọ́n sà ṣe kí wọ́n bá a pàdé ní ọlá àkàntí bẹ̀ kó bá amúládẹ̀ bá bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe àtàwọn ìyá tí wọ́n bá bàbá náà lò tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín. Àmín.
Yóò bá wa gẹ̀ wọ́n, yóò bá yọ́nú sábọ̀ wọn, àwọn náà wọn ò ní jábọ́.
Àmín.
Gbogbo àwọn ọmọ náà lọ́kùnrin àti lóbìnrin wọn ò ní jábọ́. Wọn à ní kàgbákò ayé, tẹ́tẹ́ ayé ò ní jẹ wọ́n, olú ayé ò ní gbé wọn lọ, ọlá ìpín méjì Ọlọ́run. Bihaqqi la hawla wala quwwata illa
Illa billahi al-aliyyil azim.
Àwa tọrọ sílé iṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Má jẹ́ ó bàjẹ́, má jẹ́ ó dàrú, má jẹ́ ó sán, má jẹ́ ó fọ́.
Àmín.
Gbogbo àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀, jẹ́lé tí wọ́n náà rójú, jọ́nà wọn gbáyè, èyí tó ti ṣe lóore fẹ́nìkọ̀ọ̀kan náà wọn tí wọ́n ń dunnú lérí ẹ̀, má jẹ́ kọ́wọ́ ọ̀bàjẹ́ ayé ọkàn.
Àmín. Àmín.
Èyí tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run, Ọlọ́run sábà dá wọn lóhùn.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá ìpín méjì Ọlọ́run. Àwa náà a ní tẹnugbó lọ bí ọ̀rọ̀.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀.
Àmín.
Ẹ̀gún ayé ò ní gùn wa.
Àmín.
Tẹ́tí ayé ò ní jẹ wá.
Àmín.
Odò ayé ò ní gbé wa lọ.
Àmín.
Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra ò ní kúnná mọ́ ti wá.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní náà ọgán ti wá.
Àmín.
Àgbọ́yé fáàmù òdodo Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Ìmọ̀ àmàlò léyìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Kọ́ wa máa ń ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọra lójú ọlá ìgbé méje Ọlọ́run. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsun jẹ́.
Asúnsun jẹ́.
Aláwòrán mi ń bẹ lẹ́yìn àmúgàrí sùn.
Amúgàrí sùn.
Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsun jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsun jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsun jẹ́. Allahu Rabbi bẹ lẹ́yìn àmúgárí sùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsun jẹ́.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣerere.
Àṣerere.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣerere.
Lẹ́yìn àṣerere.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà
Oníwà tó tó.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣerere.
Ṣerere. Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere. Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tó tó. Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Akí Ọlọ́run.
Allahu.
Ọba tó lẹ̀tọ́ kíkí.
Ya Rabb.
Òun náà ló ní ẹ̀tọ́ kíkì.
Allah.
Òun ló ní ẹ̀tọ́ kápọ́n.
Allahu akbar.
Òun ló lẹ̀tọ́ ká bàbára ẹ̀. Òun ló lẹ̀tọ́ ká gbógo fún.
Allahu akbar.
Torí ààrẹ ni tá a fi lè jọ́, àsìrẹ́ ni tá a fi lè wé. Ọba tí ò nírú, tí ò lẹ́gbẹ́, tí ò sì lọ́gbà, òun náà lọ́lọ́run. Akí Ọlọ́run, ó ṣe àkóṣe èyí tó kù lẹ́yìn mọ́sàbà ṣe.
Àmín.
Ìbí ó gbọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wákà àdúpọ̀ ẹ bẹ́ẹ̀ yọ wá da kọ́dán kó dùn jù bá ti rí lọ. Kó wá kó wa mọ̀ ṣe ńgbà tó rí náà ọba dé, ká má gbú wa, ká má yẹ̀yà aláìmoore.
Àmín.
Èyí tí wọ́n máa jọ́rọ̀ wa lásìkò ọ̀wọ̀ yìí, òun ni khuturatu tasahuli bid-duyuni wa huquqil aharin. Òun náà ni ewu àìkàkún gbèsè tá a bá jẹ àwọn èèyàn àtàwọn ẹ̀tọ́ àwọn ẹlòmíì tí ń bá ń bẹ ní ìkíyà wa. Ìmọ̀ lọ́gbèsè lára, àìdáníyà àti san gbèsè, ìmọ̀ jẹ gbèsè kún gbèsè, ìmọ̀ wá fi gbèsè jíjẹ fi ṣe fáàrí pé olówó ní ń jẹ gbèsè, àbí ká máa sọ gbólóhùn tí ọ̀dà tó bá níyàn pa àfẹ́ san gbèsè tá a jẹ yí pé olùṣòwò ní máa ń jẹ gbèsè.
Allahu akbar.
Àmọ́ o, olùṣòwò ó lè máa jèrè kóhun má fẹ́ san ẹ̀tẹ́ ẹlẹ́tọ̀ọ́. Èyí náà ni ohun tá a fẹ́ yànnàná lénìí, torí pé ọ̀rọ̀ ni ọjọ́ ọ̀rọ̀ kan tó gbangba, ọjọ́ ọ̀rọ̀ kan tó kẹ́rìmà, ọjọ́ ọ̀rọ̀ kan tó já sí pé ìṣe kan tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn wọ́n ní lára nínú ìṣe pé bá ti lè bí gbèsè bí bá ti ń bẹ, bí nǹkan oní nǹkan bá ń bẹ ní kíyà wọn, kí wọ́n dà níyàn àìfẹ́ san.
Allahu akbar.
Kí wọ́n dà níyàn àìfẹ́ dẹ́tọ̀ padà fẹ́lẹ́tọ̀. Ọ̀pọ̀ nínú àwọn ènìyàn nínú àsìkò tá a wà yìí tí wọ́n láwọn ìṣe bẹ́ẹ̀, wọ́n láwọn ìwà bẹ́ẹ̀, ká yá nǹkan lọ́dọ̀ ní nǹkan ká má dá a padà.
Allah.
Ká yáwó lọ́dọ̀ ẹni tá a lọ sunkún lọ bá ń gbà tílẹ̀ pobi níjọ́ tí ń gbé fún wa, à ń kúrú, à ń ga, à ń ra bàbà, à ń kúnlẹ̀, à ń dọ̀bálẹ̀, à ń bẹ̀bẹ̀. Nígbà tó tẹ̀ wá lọ́wọ́ tá a lọ jàǹfààní ẹ̀, àwa dà nìyẹn wípé a fẹ́ san mọ́.
Allahu akbar.
A fẹ́ dá ẹ̀tọ́ padà fẹ́lẹ́tọ́.
وقد اهتم بها رسول الله صلى الله عليه وسلم وجعل لها شأنا عظيما.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ni.
Sallallahu alayhi wa sallam.
Òjíṣẹ́ Ọlọ́run ọba ó ṣe àkólé kan rí pé Ká ṣe gbogbo agbára àti lè máa dá ẹ̀tọ́ padà fẹ́lẹ́tọ̀, ká dáká kánjú láti san gbèsè fáwọn tá a bá jẹ ń gbèsè.
فعلق دخول المسلم الجنة بأدائها.
Ó sì wá pè é ní nǹkan pàtàkì. Ànábì pè é ní nǹkan tó tóbi, Ànábì pè é ní nǹkan tó gbọ̀ngbọ́n. Kódà Ànábì tún wá so pọ̀ mọ́ ìwà àlìjánà, ìsan gbèsè kó lọ́rùn. Ànábì so mọ́ ìwà àlìjánà ẹ̀dá nígbà tá a bá yanjú gbèsè lọ́rùn ẹ̀.
فإن أداها وإلا كانت نفسه معلقة بها حتى يؤديها.
Tó bá ti di bíi pé ọmọ èdè ènìyàn san gbèsè tó wà lọ́rùn rẹ̀, yóò dẹni tí ọ̀rọ̀ àlìjánà Ọlọ́run wọ̀.
وإلا
Àmọ́ tó bá lóhun ó san gbèsè lọ́rùn, tó jẹ owó olówó, tó lóhun ó san, àbẹ́tọ̀ Ẹlẹ́tọ̀ọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó lóhun ó dá padà, kọ́lọ̀ mọ̀ wípé àìkọ̀sán ni gbèsè ni wọ́n fi gbèsè ẹ̀mí ọmọ ànábì Ádámà fi kọ́ títí wọ́n fi san gbèsè lọ́rùn ẹ̀ ńgbà ó bá jáde láyé.
كانت نفسه معلقة بها.
Ó ń jáde láyé, kò sísinmi fún o. Ó ń jáde láyé, kò sí rọrùn fún tí ó bá san gbèsè lọ́rùn. Ìwọ tó máa ń fi gbèsè tó fi ń ṣe fáàrí, "Ah, olówó ni máa ń jẹ gbèsè, oníṣòwò ni máa ń," tó fi ń ṣe fáàrí, tó pè ká jẹ gbèsè tó mọ́ ní nǹkan ẹ̀ṣẹ̀, tó sì lágbára àti san, tó ní agbára àti san, àyè bẹ́ẹ̀ ń bẹ fún wa, ọwọ́ àjẹwò olówó, ó ní àjẹmọ́nú mi ni. Kì í ṣàjẹmọ́nú.
قضية الدين وحقوق العباد لا تكفرها الصلاة ولا الصيام ولا الجهاد.
Jàmáà, ọ̀ràn gbèsè, látúkẹ́ fìrù àṣọ látúkẹ́ fìrù sọ́lá inú igbe o. Bí yàn bá jẹ gbèsè, yálà ó jẹ owó àbí dúkìá ẹnìkan ló jẹ gbèsè lọ́rùn rẹ̀, náfìlà ò gbé o.
ولا الصيام.
Bọ́ bá wù ẹ́, ó bẹ̀rẹ̀ náfìlà ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún, kọ́ ọmọ wá yàn bẹ́ẹ̀ títí lọ di ọjọ́ kẹyìn oṣù kejìlá ọdún, kò gbé o.
ولا الصيام.
Bẹ́ẹ̀ ni tó bá wù ẹ́, ó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kó o fi gbàwẹ̀ yányán pé àwẹ̀ mo fẹ́ máa gbà nítorí mo jẹ gbèsè, ọgbà àwẹ̀ ó fi bí panú lásán ni, kò gbé.
ولا الجهاد.
Kọ́ bá wù ẹ́, ó máa jagun sójú ọ̀nà Ọlọ́run, kọ́ àwa jẹ èèyàn ń gbèsè, ìjagun rẹ sójú ọ̀nà Ọlọ́run ọlọ lọ́tọ̀, gbèsè dúró fúnra ẹ̀ lọ́tọ̀, kò jẹra wọn.
الله.
Ihun tó gbọngbọ́n ni lọ́fà gbogbo àwa tá a jẹ́rùsìn Ọlọ́run, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ níbi àdísì tó wà lọ́dọ̀ Abu Sa'id al-Khudri.
قال.
Òun ló ń sọ báyìí pé
دخل رسول الله صلى الله عليه وسلم ذات يوم المسجد.
Ìjọ́ kan òjíṣẹ́ Ọlọ́run tí kí à ń tọ́là ń bẹ fún ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ó wọ mọ́sálásí níjọ́ kan.
فإذا هو برجل من الأنصار.
Lójijì lọ́kàn arákùnrin kan nínú àwọn ará Mẹdínà.
يقال له أبو أمامة.
Wọ́n a máa pe arákùnrin náà ní bàbá Umama.
فقال.
Anábì wa ń sọ báyìí.
يا أبا أمامة، ما لي أراك جالسا في المسجد في غير وقت الصلاة؟
Ó ní Anábì ní wá ìwọ Abu Umama, èéṣe tí ń rí ọ ní mọ́sálásí lásìkò tí Isaac oòrùn?
فقال.
Sàábẹ̀ yìí wá fún òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad ń fún lésì.
قال هموم لزمتني وديون يا رسول الله.
Ó ní wo òjíṣẹ́ Ọlọ́run, bá ti ń bini náà ni, tọ́ ọ bá rí mi tí mo wá jókòó sí mọ́sálásí lásìkò tí kìí ṣàsìkò oorun.
هموم لزمتني.
Nǹkan ò ṣe mí o. Ihun tó ṣe mí ọkàn jà yí pé humumun lazimatni waduyunun. Ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ìrònú ni ó jẹ́ ń gbádùn. Ìrònú ọ̀sán, ìrònú lóru, ìrònú láàárọ̀, àti gbèsè tí ń bẹ lọ́rùn mi ni ó jẹ́ nísinmi. Ah, Allahu Akbar. Ẹ̀rí sábẹ́. Gbèsè ló jẹ, gbèsè ló jẹ ni ò lè gbélé.
قال.
Ó wá lọ máa bẹ Ọlọ́run.
Báwo ni ó ti ṣe rí tó ń wo fi san gbèsè onígbèsè kó lọ́rùn? Ó ní Wòmó
Qala. Lazimatni.
Wàdùn yóò.
Allahu akbar.
Ihun tí ń jẹ́ ìlé nísinmi, ihun tí ò jẹ́ nísinmi, ihun tí ò jẹ́ nífàyàbalẹ̀, ihun tí ò jẹ́ mumi kí n lè sọgbálẹ̀, gbèsè ní o ànábì àti ronú. Èyí tí wọ́n jẹ́, ìwọ ọmọ, ìwọ èyí tó wò mí, èyí tó jẹ́ gbèsè tó jẹ́ tọkàn tún balẹ̀, kí ni kí ló fẹ́ fi mí ṣe? Kí ló fẹ́ fi mí ṣe? Yóò bẹ́ mi náà bí. Ó jẹ́ gbèsè, ó jẹ́ gbèsè tán, ó tún lérí. Ó jẹ gbèsè, ọmọdìlẹ́wù, ó yẹ kó ọlọ́rọ̀ rẹ lẹ́nu, ó yẹ kó ládùúà ọ̀rọ̀ pẹ̀lẹ́ fẹ́ni tó jẹ́ gbèsè.
Humum Waduyun ya Rasulallah.
Tó yẹ kó ọlọ́rọ̀ ọmọlúàbí lẹ́nu sí sàkání ẹni tó jẹ́ ń gbèsè.
Humum
Kóhun náà kọ́ wá fi wéra wò pé yóò ṣe mí, yóò ṣe é. Òun náà lọ̀rọ̀ ilé ayé. Ó jẹ gbèsè tán, ò tún mòdì lẹ́rù, ọmọ tìjú, ọwá mú kò sínú gbèsè, ó tún lérí pé yóò bẹ́ mi náà bí. Ẹ̀rọ ọlọ́run ọ̀bẹ. Ó ní wa ànábì, tó bá rí mi ní mọ́sálásí lásìkò tó rí mi nì, kọ̀kọ́já pé ìrònú ọ̀jẹ́ nísìnyí, gbèsè ọ̀jẹ́ ń gbádùn.
Qala.
Ànábì wá ń sọ fún.
Afala u'allimuka kalaman idha anta qultahu adhaba azza wa jalla hammak.
Ó ní ìwọ Abu Umama, ọwá jẹ́ ń kọ́ ẹ láwọn gbólóhùn kan tó wá di pé ọba tí ń wí àwọn gbólóhùn yìí, Ọlọ́run ọba yóò mú ìrònú ẹ kó, yóò sì san gbèsè kó
Wa qada anka daynaka.
Ọlọ́run ó pa ìrònú kò nú ọ̀rọ̀ rẹ, yóò pa rẹ yanyan, yóò mú un kó. Bákan náà yóò sì san gbèsè tó wà lọ́rùn rẹ.
Qala qultu bala ya Rasulallah.
Abu Umama wá ń sọ fún ànábì, ànábì, mo fẹ́ gbọ́ irú nǹkan bẹ́ẹ̀.
Qala.
Ìwọ náà tó o bá ní gbèsè lọ́rùn, tọ́já sí pé o ṣe lọ́tún ó jẹ gbèsè, o ṣe lósì ó jẹ gbèsè, ó jẹ gbèsè sára wájú, kọ́dà ó jẹ sẹ́ni tí ń bọ̀ lẹ́yìn náà, tọ́wọ́já sí pé bí wọ́n bá kẹ̀ ẹ́, òwò gẹ́gẹ́ ti di gbèsè. Tọ́bá wá rí bẹ́ẹ̀, wá gbọ́ ohun tá nẹ́bì fún sàbẹ̀ yìí, ohun tá nẹ́bì júwe fún tó jẹ́ oògùn tó ànẹ́bì fún tó lò, tọ́lọ́hún sì ní orí bígbé àdúrà. Ànábì ń sọ pé tọ́ ọba ti jí lójúmọ́.
Qul idha asbahta wa idha amsayta.
Bọ́ ọba ti jí, bọ́ ọba ti dòwúrọ̀ àbírọ̀lẹ́ ni, ihun tó mọ̀ wí fọ́lọ́hun ní.
Allahumma inni a'udhu bika minal hammi wal hazan.
Wa a'udhu bika minal ajizi wal kasali.
Wa a'udhu bika minal jubni wal bukhli.
Wa a'udhu bika min
Ghalabati ad-dayni wa qahri ar-rijal.
Ànábì ló sọ bẹ́ẹ̀ fún ipé tó bá ti jí lójúmọ́, ihun tó fẹ́ máa wí fọ́lọ́hun, eléyìí jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tó bá ní gbèsè lọ́rùn. Ọlọ́run afàsìkò yìí bí Ọlọ́run fún gbogbo ẹni tó ní gbèsè lọ́rùn, ìbá ìṣọkùnrin, ìbá ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàlàgbà, ọba tí máa ń bá ní san gbèsè lọ́rùn yóò bá wa san.
Àmín.
Gbogbo ẹni tí ó jẹ, Ọlọ́run ò ní jẹ́ wọ́n jẹ.
Àmín.
Bá a bá ń sọ̀rọ̀ gbèsè, kì í ṣe páàfin yọ ẹni tó jẹ gbèsè kọ́. Àwọn kan wà tí wọ́n jẹ gbèsè tí wọn ò bìkítà sáwọn ẹni tó jẹ, tí wọ́n sì mọ̀ pé nǹkan tó burú ni, tí wọ́n sì lágbára àti san, tí wọ́n ò fẹ́ san fẹ́ ni wọ́n jẹ sí.
Allahumma a'udhu bika.
Ẹni tó bá wá jẹ gbèsè tí ń sáré àti san, irú àwọn àdúrà báyìí kó máa ṣe, Ọlọ́run fúnra ara Ọlọ́run yóò kọ́ mọ̀ ń ṣe, yóò lànà dùnú fún un tí ó fi rí gbèsè san kó lọ́rùn.
Qala fafa'altu dhalika.
Yóò máa sọ fọ́lọ́run pé Allahumma, ìwọ Ọlọ́run ọba o.
Inni a'udhu bika minal hammi wal hazani.
Mo wẹ́ ẹ ní sọ̀rí, mo wẹ́ ẹ láàbò níbi ohun tí ń jẹ́ ìrònú, yọ ìrònú kọ̀ lọ́rọ̀ mi, yọ ìbànújẹ́ kọ̀ lọ́rọ̀ mi.
Wal hazani. Wa a'udhu bika minal ajzi wal kasal.
Ìwọ Ọlọ́run, mo tún wẹ́ ẹ ní sọ̀rí níbi ohun tí ń jẹ́ ẹ̀tì, àìlèṣe ìkágara àti òròjú.
Wa a'udhu bika minal jubni wal bukhli.
Ìwọ Ọlọ́run ọba, mo tún wẹ́ ẹ nísọ̀rí níbi ohun tí ń jẹ́ kéèyàn lójo, má jẹ́ ń sojo. Bákan náà mo wẹ́ ẹ nísọ̀rí níbi kéèyàn yahun kọ́ ká ọwọ́.
Wa a'udhu bika min ghalabati ad-dayni wa qahri ar-rijal.
Mo tún wọ́wọ́ Ọlọ́run ọba nísọ̀rí, mo wẹ́ ẹ láàbò níbi kí gbèsè bò mí dàrú. Mo sì wọ́ Ọlọ́run ọba láàbò níbi kí àwọn èèyàn jẹ mí máyé. Àdúrà yìí lànà ànábì gbé fún Abu Umama.
Ó ní fàfà alùtù zálíkà, ó ní mo wá tẹra mádùúwà yìí, mo ṣe.
فأذهب الله عز وجل همي.
Ó ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ọba mú ìrònú mi kó san.
وقضى عني الدين.
Ọba san gbèsè kó lọ́rùn mi. Èyí fi hàn wá pé bá a ti mọ́rọ̀ gbèsè sísan kó lọ́rùn tá a ti mú un ní yẹpẹrẹ tá a kà á kún. Nǹkan gidi ni o, nǹkan ńlá ni.
Allahu akbar.
Ó yẹ kẹ́nì kọ̀ọ̀kan wa ká ṣọ́ra ń bẹ̀. Gbogbo àwa tá a bá ní gbèsè lọ́rùn ká dà ní àti sanfẹ́ ni ó ní. Kọ́lọ́n kó jọ jàre, gbogbo ẹni tó jẹ gbèsè nínú sáà yọ Ọlọ́run ọba wọn san.
Àmín.
Ẹni tí ó sì san, ẹni tí ó sì jẹ, Ọlọ́run ní jẹ́ wọ́n jẹ.
Àmín.
Subhanallah wa bihamdihi,
Subhanallah al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Allahu.
Ọba tí a máa kiri gbogbo wa.
Ya Rabb.
Ibi a ti lọ ni pé gbogbo ẹni tí ọba ní gbèsè lọ́rùn, àdúrà tá Nábì wa Muhammad gbé kalẹ̀, ká máa wí, ká máa parẹ́. Ọba tí kì í jẹ́ gbèsè tí máa ń bá ní san, yóò bá wa san.
Àmín.
Ànábì wa Muhammad.
وقد شدد النبي صلى الله عليه وسلم في أمر الدين.
Ànábì lè koko mọ́ ọ̀ràn gbèsè sísan kó lọ́rùn.
وحث أمته على الإسراع في أدائه.
Ó sì ṣe Àwọn àlìúmọ̀ rẹ̀, ó ṣe wọ́n lójú kòkòrò yìí pé kí wọ́n máa san ohun tí wọ́n bá jẹ ara wọn kó lọ́rùn ní gbèsè.
ومن ذلك ما ورد عن محمد بن جحش.
Èyí ni tí ń jẹ́ ẹ̀rí rẹ̀ ó wá látọ̀dọ̀ Muhammad ọmọ Jahsh.
قال:
Ó ń sọ báyìí pé
كنا جلوسا عند رسول الله صلى الله عليه وسلم.
Ó ní àwọn ẹlẹ́ni tó jókòó tà Nábì ńjọ́ kan.
فرفع رأسه إلى السماء.
Ànábì wa Muhammad bá ṣírí pákè.
ثم وضع راحته على جبهته.
Ànábì sí pákè, ńgbà ọba yá ló bá fọwọ́ kan bí iwájú rẹ̀. Ànábì tún ṣe
ثم قال.
Lẹ́yìn náà.
ثم قال: سبحان الله.
Ànábì tún sọ báyìí pé Ànábì ní mímọ́ Ọlọ́run.
ماذا نزل من التشديد؟
Èwo náà tún sọ̀kalẹ̀ ní ilé kókó yìí?
فسكتنا.
Nígbà tá Ànábì sọ gbólóhùn náà, gbogbo wa sì dákẹ́.
وفرقناها.
A bá túká.
فلما كان من الغد.
Ńgbà ó di ijọ́ kejì tílẹ̀ mọ́.
سألته: يا رسول الله.
Ó ní mo wá ń bi Ànábì léèrè.
ما هذا التشديد الذي نزل؟
Ànábì, ọ̀rọ̀ tó sọ lánàá, èwo tún nù lé koko tí wọ́n sọ ọ́ lẹ̀ lánàá ńgbà tó sọ̀rọ̀ rẹ̀?
فقال: والذي نفسي بيده.
Ànábì ń dáhùn. Ànábì ní mo fi ẹni tẹ́ ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ fi búra fún yín.
لو أن رجلا قتل في سبيل الله.
Ànábì ní tó bá ṣe ká ní pé arákùnrin kan wọ́n pa á sójú ọ̀nà Ọlọ́run.
ثم أحيي.
Lẹ́yìn náà wọ́n wá tuntun jí, wọ́n yè, wọ́n sọ ọ́ dáàyè.
ثم قتل.
Lẹ́yìn náà ni wọ́n tún pa á sógun.
ثم أحيي.
Lẹ́yìn náà wọ́n tún sọ ọ́ dáàyè.
ثم قتل.
Lẹ́yìn náà wọ́n tún pa á sójú ogun.
وعليه دين.
Ó wá ní gbèsè lọ́rùn.
ما دخل الجنة حتى يقضى عنه دينه.
Arákùnrin táwí tí ń jagun, tí wọ́n ń pa, tí wọ́n tún ń pa sójú ọ̀nà Ọlọ́run, máa dakhala lìjánnáta, kò ní wà lìjánná Ọlọ́run.
حتى يقضى عنه دينه.
Hatta yuqda anhu daynuhu, títí wọ́n fi san gbèsè tó wà lọ́rùn rẹ̀ tẹ́ ikó. Ń já sí pé mò ń ṣiṣẹ́ Ọlọ́run, ṣiṣẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ni mí, mò ń ṣiṣẹ́ Ọlọ́run, mò ń gbá mọ́sálásí, mò ń ṣe gbá, tó lọ jẹ gbèsè tó wá ní Ọlọ́run, Ọlọ́run ò ní wà lìjánná o, ò ní wà lìjánná. Ìwọ jẹ gbèsè gún gbèsè tó mọ́ lọ́rùn. Anábìnrin bí bó ti ń lọ ní má dakhala lìjánnáta, kò ní wà lìjánná Ọlọ́run Hatta yuqda anhu daynuhu, títí wọ́n fi san gbèsè kó lọ́rùn ẹ̀. Ìtumọ̀ ibẹ̀ ni pé gbèsè rẹ̀ yóò mú mọ́lẹ̀, gbèsè rẹ̀ yóò di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ó so ó mọ́lẹ̀ tí ò ní lè dalẹ̀ Jánnà.
الله. وعن عبد الله بن عمرو قال.
Ọ̀rọ̀ wá látọ̀dọ̀ Abdullahi Amru ń sọ báyìí.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ̀ fún sọ wípé.
يغفر للشهيد كل دين، كل ذنب إلا الدين.
Zambi. Ó ní yughfaru li shahidi kullu zambin illa dayn. Wọ́n ní wàá máa ṣàforíjì fún gbogbo ẹni ọba gbójú ọ̀nà Ọlọ́run ní jagun sójú ọ̀nà Ọlọ́run tó gbá sálìkìyàmọ̀. Àdéhùn Ọlọ́run ni pé àforí ẹ̀ṣẹ̀ fi jìn tọ́lọ́run ló bá lọ. Àmọ́ o illa dayn, gbogbo àforíjì Ọlọ́run ó ṣe fún, àmọ́ kan wà mẹ́ tí ò ní kó illa dayn, àyàfi gbèsè. Àyàfi gbèsè. Gbèsè tí wọ́n fi ń ṣe fáàrí, gbogbo olùṣòwò náà ni wọ́n ń jẹ gbèsè. Àbí wọ́n tẹ̀ tó wá sí ẹ̀ gbèsè bí tó ní tìjú té tó wá sí ẹ̀ gbèsè, ó ní ṣé mìlíyà àmọ́jẹ ni? Èyí tó jẹ náà kì í ṣe gbèsè ni. Àbí ó dìgbà téèyàn bá jẹ mìlíyà ká tó mọ̀ pé ó jẹ gbèsè? Ó tó ní kí ni? Ṣé mìlíyà àmọ́jẹ ni? Èèyàn ló jẹ mìlíyà, máa dà á láàmú. La ilaha illallah Muhammadu Rasul. Òun ni wọ́n sọ, ó bẹ̀rù pé ikú lè pa ọ́. Tó bá gbé gbèsè lọ́rùn, wọ́n ní yughfaru li shahidi kullu dhanbin illa dayn. Wọ́n ṣàforíjì fún gbogbo ẹni tó bá bọ́ sójú tí wọ́n pa á sójú ogun ló ti torí ìtọ́lọ́hun. Gbogbo àforíjì wọ́n ṣe fún, àyàfi gbèsè. Gbèsè nìkan lọ́lọ́run ò ní dá sí, àfi kí wọ́n san kó lọ́rùn ẹ̀. Bákan náà, ọ̀rọ̀ tó wáyé lọ́dọ̀ àfáwà Muslim pé anna rajulan jaa ila nabiyyi sallallahu alayhi wa sallam. Arákùnrin kan wá dé bá Nábì.
فقال يا رسول الله.
Ó ní wo òjíṣẹ́ Ọlọ́run, ọ̀dọ̀ ẹ mo wá.
أرأيت إن قتلت في سبيل الله.
Ó ní wà náà ń bá ń wò ó. Bó bá di pé mo lọ jagun sójú ọ̀nà Ọlọ́run ni wọ́n pa mí sógun ni mo bógun lọ.
يكفر عني خطاياي.
Ṣé wọ́n pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ni?
قال نعم.
Ànábì níbẹ̀ náà ni ó bá ìpẹ̀ṣẹ̀ rẹ́ pàdé.
وأنت صابر محتسب مقبل غير مدبر.
Wọ́n pẹ̀ṣẹ̀ rẹ̀ lérí ìwà sí pé ìwọ náà jó ní sùúrù, ó sì rọ̀ǹkẹ́ ẹ̀san sọ́dọ̀ Ọlọ́run, ó sì dojúkọ tọlọ́run tó ń ṣe lẹ́yìn kọ̀yìn sọ́ba náà.
إلا الدين.
Àyàfi gbèsè nìkan.
فإن جبريل قال لي ذلك.
Ó ní kó rí màláíkà Jìbìrìlù, òun ló sọ bẹ́ẹ̀ fún mi. Òun ló wí fún mi pé béèyàn bá tẹ ẹ̀kú sójú ogun, tọ́já pípé tọlọ́run ọba ló ṣe títí tẹ ikú, ló wá ní gbèsè lọ́rùn. Gbogbo àforíjì lọ́ba mi ó ṣe fún, àmọ́ ti gbèsè ni àfi kẹsàn-án kò lọ́rùn ẹ̀ náà kó tó lè rọ́nà lọ.
الله. فإذا كان الدين لا يغفره الله لمن قتل في سبيله، فكيف يا ترى بمن أخذ أموال الناس وهو عازم على عدم ردها؟
Jàmáà, tó bá lọ ajẹ́ sí pé gbèsè tá ń wò ni, Ọlọ́run ó ṣe gbogbo àforíjì, àmọ́ gbèsè ò ní sínú ẹ̀. Tó yẹ pé gbèsè ò ní bá àforíjì Ọlọ́run ọba pàdé lára ẹ̀dá, àfi kí wọ́n san gbèsè kó lọ́rùn ẹ̀. Ẹ jẹ́ á wá gbé kalẹ̀ káwò, ìwọ tó wá gba owó olówó, tó ní kí wọ́n ya ọ lówó, àbí tó fèèyàn ṣèyàn, tán fi yẹ ẹ lówó, tán fi yẹ ẹ ní dúkìá, tó wá ń dà níyàn pé bó ti yá mi yìí, omi ò ní san fún, tó wá ń gbà á lérò, níjọ́ tó fẹ́ wá yáwó, gbogbo orin tó mọ̀ láyé lọ́kọ́, gbogbo eríkì ìdílé tó fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ ló kì. Kódà oríkì tí ìṣílé bá bẹ́ẹ̀ ló fi kì í àti ilé yẹ ẹ̀. Yorùbá nígbà tó fẹ́ gbà àwọn ẹ̀kọ́, ọ̀ ń gbọ́mọ ẹlẹ́kọ̀ọ́ ṣeré, àtèyí tán rẹ̀ nínú ọ̀rọ̀, àtèyí tán rẹ̀, àtèyí tójú ẹ̀ka, àtèyí tójú ọ̀ká, gbogbo ẹ̀ ló sọpọ̀ nítorí ń tó bá wá kó lè tẹ̀ ẹ́ lọ́wọ́. Nígbà wá tẹ̀ ẹ́ lọ́wọ́ tán, ọwá ń dà níyàn pọ̀ fẹ́ san. Ǹjọ́ ọgbọ́gbọ̀ yẹ pé béèyàn bá jáde láyé, kódà kó jẹ́ni tó jagun sójú Ọlọ́run, ọ̀nà Ọlọ́run fi kú, gbogbo àgbo foríjìn Ọlọ́run ó ṣe fún ni ó ṣe fún, àmọ́ tó bá débi gbèsè ni, àfi kí wọ́n san kó lọ́rùn ẹ̀. Ọ̀dọ̀ wa, torí pé inna min khuturati amri dayn, Nínú ohun tí ń jẹ́ ewu tó wà níbi ọ̀ràn gbèsè.
ما ورد في حديث إياس بن سلمة عن أبيه.
Òun lọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ Iyas ọmọ Sálámà látọ̀dọ̀ bàbá rẹ̀ pé
أن النبي صلى الله عليه وسلم
ipe Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún.
أتي بجنازة رجل من الأنصار.
Wọ́n gbé ìsìtúra arákùnrin kan wá bá Ànábì
من الأنصار ليصلي عليه.
nínú àwọn ará Mọ̀dínà láti pé ká Ànábì lè kírun sí lára.
فقال هل ترك شيئا؟
Ànábì wa Muhammad. Ànábì ń béèrè pé ẹ dákun, ṣó fi nǹkan kan lẹ̀?
قالوا لا.
Wọ́n ní kò fi nǹkan kan lẹ̀.
قال هل عليه دين؟
Ànábì ń béèrè pé ṣé kò jẹ gbèsè?
قالوا نعم.
Ah, wọ́n ní bẹ́ẹ̀ ni ó jẹ gbèsè òun.
عليه ديناران.
Ànábì ní wọ́n ní ó jẹ gbèsè, ó jẹ dínárù 2, gbèsè owó wà lọ́rùn ẹ̀.
قال صلوا على صاحبكم.
Ànábì ní sallu ala sahibikum. Ànábì ní ẹ kírun sí èèyàn yín lára.
قال أبو قتادة هما علي يا رسول الله.
Ẹ̀rí. Ibẹ̀ ni Abu Qatada wá dáhùn. Ó ní huma alayya ya Rasulallah, ó ní wo òjíṣẹ́ Ọlọ́run, gbèsè ẹ̀tọ́ jẹ dínárù 2 nìtọ́ jẹ, mo gbé mi sàn.
فصلى عليه النبي صلى الله عليه وسلم.
Ibẹ̀ lànábì wá kírun sí lára. Ànábì wá kírun sí lára, tó rá ànábì kírun sí òkú tó bá ṣe kíni, tó bá jẹ gbèsè lára. Torí pé kí ọ̀rọ̀ má bá takora wọn. Ẹni Ọlọ́run, ànábì bá lóhun sì pé ń wájú Ọlọ́run, Ọlọ́run ò ní, Ọlọ́run ò lóhun ò ní, òun ò ní gbà á. Àmọ́ kọ́ má bàa wá rí bẹ́ẹ̀ lànábì fi béèrè ìpè ṣé ó jẹ gbèsè, wọ́n sì lọ́ọ́ jẹ gbèsè, ànábì ní ẹ kírun sí lára. Gbàtà ànábì wá rẹ́ni tó dúró pé wọ́n san gbèsè náà, lànábì tó kírun sí lára.
قال فأخبرني أناس أن رسول الله صلى الله عليه وسلم كان إذا لقيه أبو قتادة قال ما فعل الديناران.
Kọ́lá máa fa'ala dín. Àwọn èèyàn wá fún mi níròyìn pé gbogbo bàtà nẹ́bì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún, tọ́ba ti wá rìnrìn tọ́pàtẹ Abu Qatada tó dúró pé wọ́n san gbèsè, a máa bí lọ́rọ̀ gbèsè náà pé àwọn dínárù 2 yìí báàlẹ̀ ti ṣe é sí.
حتى قضاهما.
Títí Abu Qatada fi wá san gbèsè, ànábì yé bí lérí ọ̀ràn gbèsè yìí pé ṣó o ti san? Ṣó o ti san?
وفي المسند قال إن صاحبكم محبوس عن الجنة بدينه.
Jàmá, ó wáyé nínú mọ́sánádù yìí pé wọ́n á sọ pé Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún sọ pé inna sahibakum mahabusun
عن الجنة بدينه.
torí arákùnrin jọ náà mahabusun, ẹni wọ́n dè mọ́lẹ̀ ní o, wọ́n dè ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́lẹ̀
عن الجنة.
láti wọ àlìjánà, kọ̀ọ̀rọ̀ àlìjánà wọ o, títí wọ́n fi wá san gbèsè.
الله أكبر.
Ìsan gbèsè ló túlẹ̀. Ìwọ náà tó bá ń fi gbèsè ṣe fàárí, mà pé ohun tí ó fẹ́ sọ rẹ̀ di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ nínú ẹsẹ̀ rẹ̀ tí ó dì ẹ́ mọ́lẹ̀ lálìkì àmọ́ ló fi ń ṣe fàárí. Kí ni olówó ní máa jẹ gbèsè, olùṣòwò ní jẹ gbèsè. Ohun tó fẹ́ dì ẹ́ mọ́lẹ̀ tó ní ránjẹ́ náà, tó bá bẹ̀rù Ọlọ́run, tó ní kápá àti san gbèsè onígbèsè kó lọ́rùn. Òun rówó náà báyìí, ó tún jẹ́ gbégbá bòmíì, òun gbégbá bòmíì, òun gbégbá bòmíì. Ẹ̀rí báyìí, bó tí wọ́n ń gbégbá bòmíì ní lẹ́ni tó jẹ lówó inú òdùn. Irú yóò máa ṣe sábà bí ìjẹ gbèsè àyìmọ́sán kò láre, á ṣe sábà bí ìdìnà àti wàlìjánà.
الله أكبر.
Ànábì wí bẹ́ẹ̀, nígbé arákùnrin náà, ó wà níbi tó wà tí ọ̀rá àlìjánà wọ̀. Ló fi já sí pé gbogbo ẹni tó bá jẹ gbèsè nínú àdísì yìí, ìṣìhánrò lísùn bá ti amúrì dẹ́yìn ń fu wá lára. Ọ̀rọ̀ Ànábì yìí ń fu wá lára nípa ìnira, ìdààmú, wàhálà tó wà níbi ọ̀ràn gbèsè, kéèyàn gbé gbèsè sọ́rùn. Ẹ̀rí, kéèyàn gbé gbèsè sọ́rùn,
وأنه لا ينبغي تحمله إلا من ضرورة.
kó máa jí sínú gbèsè, kó máa rìn inú gbèsè, kó máa jẹ́nu gbèsè, kó sì lágbára àti san gbèsè fáwọn tó jẹ́. Ní ìnísàn, ní tí ìfẹ́ san fún ni, ní tí ìfẹ́ san, òun wo nǹkan tí ń ṣe náà ni, òun wo nǹkan tí ń ṣe, bóun ọba lè ṣe nǹkan, Ọlọ́run ó ṣe nǹkan. Ọba tó ní kó yanjú ọ̀rọ̀ gbèsè yóò ṣe nǹkan.
Ìjọ wo lọba náà wà ṣe? Ìwọ kọ́ ló lẹ̀mí o. Sọ gbọ́ pé tó bá bá rẹ̀ lọ àlìkìyàmà, òun sì ní àwọn gbèsè tẹ́ ẹ jẹra yín ọ̀la kọ́lẹ̀, gbèsè ẹnu ni. Ìyá ìyá mi pẹ̀lú ìyá ìyá owó kan náà ni wọ́n ń dá. Èèyàn ọba ìjọ́mọ ìyá tí wọ́n jọ́mọ ìyá bẹ́ẹ̀ bá jẹra yín lówó ẹjẹ́ ọlá kọ́lẹ̀ tálùkọ́ ní ìwínú. Àwọn kan wá balẹ̀ pé kò kú sẹ́nìkan bẹ̀ tó fi gbéwó fún ọ, àmọ́ Ọlọ́run ń bẹ mẹ́, Ọlọ́run ń bẹ mẹ́. Ẹ wo bọ́ọ̀rọ̀ gbèsè bó ti rí, bọ́ọ̀rọ̀ gbèsè ṣe gbangban tó, ewu tó wà ń bẹ ọgbangban. Gbogbo ẹ̀yin olè lọ gbèsè lára, gbogbo ẹ̀yin tẹ́ ìka gbèsè sísan kún, gbogbo ẹ̀yin tó já sí pé bẹ́ẹ̀ bá jẹ gbèsè ẹ̀ ní ṣàkólé kan, ẹ̀ ní ṣaláǹpá tètè àti san gbèsè kó o lọ́rùn. Àbí gbogbo àwọn tó já sí pé ẹ̀tọ́ àwọn èèyàn tó bá wà ní kíyà yín tó wà lọ́dọ̀ yín, ẹ máa fà á lẹ̀, ẹ máa lọ lára, ẹ ní dìde. Ǹjẹ́ ẹ gbọ́? Ẹ gbọ́ ohun tá Nábì wa Muhammad sọ nípa ọ̀rọ̀ arákùnrin tó jẹ gbèsè, wípé sọ́ọ̀rìbù kò máa bú sun anìlìjánná bìdè nìyí, pé arákùnrin yìí o, ẹni wọ́n dè mọ́lẹ̀ ní tí ọ̀rá lè jẹ́ náà wọ̀ látara gbèsè tó jẹ, torí pé wà nafsun mu'min mu'allaqatun bidaynihi hatta yuqda anhu, torí pé gbogbo ohun tó jẹ́ ẹ̀mí olùgbàgbọ́ òdodo tó kírun láyé, tó gbàwẹ̀ láyé, tó lọ hajj, tó yọ zaka, ẹ̀mí yẹ á fi kọ́ ni o, á fẹ̀mí ẹ̀kọ́ títí wọ́n fi san gbèsè tó bá wà lọ́rùn rẹ̀.
Wa anna ash-shahadata fi sabilillahi tukaffiru al-khataya illa ad-dayn.
Káwá gbójú ogun Ọlọ́run, ká bọ́nà Ọlọ́run fi lọ àlìkìyámà, ká jagun sójú ọ̀nà Ọlọ́run kú, gbogbo nǹkan ló lè parẹ́ lára àwọn ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, àyàfi gbèsè nìkan ni ọ̀rọ̀ náà lọ lára rẹ̀. Gẹ́gẹ́ bá Nábì ti wí pé àforíjì oníranran Ọlọ́run ó ṣe fún ẹni abápa sójú ogun ojú ọ̀nà Ọlọ́run, àmọ́ kò ní débi gbèsè. Gbèsè kò ní rí nǹkan kan ṣe lára gbèsè. Nídìí eléyìí, ó tún wà bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí máa ń ṣẹlẹ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà yóò gba àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ fún, bí àwọn tí ń bá ní kọ́lé, àbí àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀, àwọn tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n dààmú, tí wọ́n lo gbogbo agbára, wọ́n sapá, wọ́n ṣẹṣẹ̀, wọ́n làágùn, wọ́n tiraka ń bẹ̀ títí wọ́n fi parí iṣẹ́. Jàmá, nígbà tó bá wá forí iṣẹ́ tì, tí ó wá débi pé kó sanwó fún wọn. Jàmá, kó débi pé kó sanwó iṣẹ́ wọn fún wọn, wàhálà wọn tí wọ́n ṣe kó san fún wọn, yóò máa tìlù wọn, yóò máa fà á lẹ̀, yóò máa lọ gbèsè wọn la, kò ní tètè sanwó wọn fún wọn. Àwọn onítọ̀hún tún máa wá fi fóònù lé káàkiri, wọ́n máa pè é láàárọ̀, wọ́n máa pè é lọ́sàn-án. Nígbà míì tán bá pè, tó bá rí nọ́mbà wọn kò ní í gbé. Àbí ńgbà míì náà tábàtẹ̀ tó wá bá pàdé pé à, aláàjì, owó iṣẹ́ tá a ṣe, àbálàájà, iṣẹ́ tá ẹ pè wá ká ṣe fún yín àti ṣe, bí àwọn tí ń fọṣọ, àwọn alágbàfọ̀ ni, àbáwọn tí ń bá wọn gbálẹ̀ ẹnu lé, àbáwọn tí wọ́n bẹ̀ iṣẹ́ náà ní tán tó wá rí nínú owó náà. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ̀wọ̀n lomi ọ̀bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí nínú owó náà tó yẹ kó gbé fún un lódidi, kò ní tún san fún un lódidi, ó lè tún dá owó ní sọ́nà mẹ́rin, yóò ní kọ́kọ́ gbà yìí náà tí níṣẹ́ ń tó bá yá. Ẹ̀rí, ẹ wo wàhálà tó ń tọ̀ ń ṣe lọ tí ń ṣe bọ̀, ẹ wo fóònù tí fi ń pè ẹ kó tó di pé ń tó sì ṣe wàhálà fún ni, ihun tó dààmú fún ni, ihun tó ṣe gbogbo wàhálà ní fún tí iṣẹ́ náà fi jẹ́ṣẹ́, tó wá di bí pé ó dọ́gba tán. Ẹ̀rí báyìí, ó dọ́gba tán tó yẹ kí gbogbo ẹni tí ó bá jẹ́ ẹni tá a ṣiṣẹ́ nì fún kó má dé múṣẹ́, kò ní múṣẹ́. Yóò nínú mi ráyè ni àwọn kòsì náà ni, ẹ̀rí àwọn kòsì náà ni ẹ̀yẹ kẹsànwó olówó fún lánàbí wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Anábì ń sọ fún wa nínú àdísì rẹ̀ pé bọ́rọ̀ bá dà bẹ́ẹ̀ ni, ṣé ìwà dáadáa nìní ká jẹ́ àwọn òṣìṣẹ́ lówó, àwọn ẹni tá a gbà tí wọ́n wá ṣiṣẹ́, àwọn tó bẹ̀ẹ́ kọ́lé, bí màá sán ni, bábẹ́gi ni, gbónírin ni, àbí kò jẹ́ bẹ́ẹ̀, àwọn tó bá tún léṣe, àbáwọn tó bẹ́ẹ̀ fọṣọ, àwọn ìyá oníyàá tó pè tí wọ́n á fọṣọ fún ọ, Ẹ̀rí tọ́rọ́ kọ́bọ̀dún àkàn tí wọ́n rí fi jẹun.
أعطوا الأجير
Ànábì wá ní bọ́rọ̀ bá dàbẹ́ àtúnlá jíra àjùrọ̀ òhun.
قبل أن يجف عرقه.
Ànábì ní ẹgbọ́ o, ẹ san owó ọ̀yà fóṣìṣẹ́, ẹ san owó ọ̀yà, ohun tí ó gbà, ohun tó lẹ́tọ̀ọ́ sí tẹ́ ẹjọ́ pinnu lérí, ẹ san fún ṣáájú kó ogun ààrẹ ẹ̀ tó gbẹ. Ogun kọ́lá Ànábì ìfẹ́ lò ṣáájú kó tó pín pín ǹjẹ́ ìṣiṣẹ́ ṣe fẹ́yàn. Ànábì ní ṣáájú kó tó pín pín ṣé mi ìṣì èèyàn bá tó. Ẹ̀rí ẹlòmíì Ọlọ́run kẹ́ kápẹ́ torí àwọn gbólóhùn káàtà ń gbé Ọlọ́run kẹ́ Ọlọ́run ọ̀gẹ́, Ọlọ́run bá kẹ́ nìkan parí iṣẹ́ ni. Ẹlòmíì Ọlọ́run kẹ́ òṣìṣẹ́ ẹrú Ọlọ́run ṣiṣẹ́, ọ̀nà tí kò fi wá ṣiṣẹ́ fún ẹ, ọ̀nà náà jìn. Béèyàn ọba gun kẹ̀kẹ́ kò ládùúgbò ẹ̀ dọ́dọ̀ rẹ̀, àlọ́ àtàbọ̀ ó lè gba àpò kan lọ́wọ́ ẹ̀. Á wá ṣiṣẹ́ iye tó fẹ́ fún Ọlọ́run ọ̀fẹ́ san tó bá yà àwọn òrègírẹ́ ìjọ tó tún fẹ́ sanwó náà, ó ti gun kẹ̀kẹ́ àlọ́ àtàbọ̀ bíra mẹ́rin. Nígbà tó wà fún lówó, ó tún gbápò méjì lé lọ́wọ́ nínú nǹkan tí mo rí nìyẹn. Ìjẹ́ wo ló wà mẹ́rin? Ìjẹ́ wo ló ṣe tó bẹ́ẹ̀? Ìjẹ́ wo ló ṣe? Ìjẹ́ wo ló ṣe jẹ́ tí mo lè ṣe ní ìṣẹ́jú? Ẹ wo bí àwọn èlòyàn tí ẹlòmíín ti ń lo ìgbésí ayé, ẹ̀tọ́ àwọn èèyàn ló ń lọ lára, òun wọra rẹ lẹ́nìí. Má gbàgbé o, Ọlọ́run ń bọ̀ o, kò ì dé, mo sì ń bọ̀ wá, Ọlọ́run kò yá lógún ọdún. Ìṣe tí ó dání kẹ́mọ̀ ìjà àwọn òṣìṣẹ́ lówó, àwọn mẹkánísíẹ̀n, àwọn ẹrú Ọlọ́run tọ́rọ́ kọ́bọ̀ tó gbé fún wọn sásìkò táwọn náà ó fi sọmọlúàbí, wọ́n mọ̀ wá lọ, wọ́n mọ̀ bọ̀, wọ́n mọ̀ para. Ẹ̀rí báyìí, wọ́n mọ̀ lọ, wọ́n mọ̀ bọ̀, wọ́n mọ̀ para. Bákan náà, Ànábì wa Muhammad ó tún pè wá sákìyèsí, ó ní inna a'dama zunubi indallah rajulu istamala rajulan fazaba juratihi. Ànábì ní kẹ́ẹ̀rí ẹ̀ṣẹ̀ tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run tó hẹ́rìmà, ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì náà ní kíni, arákùnrin kan tó gba èèyàn pé kó ṣiṣẹ́ fún òun, yóò wù iṣẹ́ tó lè jẹ́, tó ràn án lọ́wọ́ tó ṣiṣẹ́ fún. Ìgbà ó wá ṣiṣẹ́ yìí tán, ó sì gbowó ẹ̀ lọ, kò sanwó ẹ̀ fún. Èyí náà tún máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwa tiwa náà. Gbogbo àwa náà tá ń lọ tá ń bọ̀, ó ti màrà tó fẹ́ dá, ó fẹ́ wọkọ̀, ọmọ pé ò lówó ọkọ̀ tó pé lápò, ó wá wọkọ̀ ọlọ́kọ̀. Ẹ̀rí àwọn ìwà abúta máa ń hù, ọmọ pé ò lówó ọkọ̀ tó pé lápò, ó yẹ kó ṣàlàyé fẹ́ni tó lọ́kọ̀. Ẹ̀rí báyìí, ó sì mọye tí wọ́n fi ń gbé kó níbi tó ń lọ síbi tí ó fẹ́ lọ sọ sí, ó ti wá wọkọ̀, ó tún máa pàṣẹ fọ́lọ́kọ̀, wọ́n máa rò pé èèyàn gidi làwọn gbé. Ẹ̀rí, ìwọ ló ti múra ló ti tẹ̀. Ẹ̀rí báyìí, ó rò pé èèyàn gidi làwọn gbé. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọwọ́ adébi tó wá sọ̀kalẹ̀ tán, ọwọ́ anáwó owó fún wọn ní, bẹ́ẹ̀ kọ́ báyìí ni gbogbo èèyàn lọ́mọ ní kíni, gbàgbọ́lá rẹ̀ lọ bẹ̀rẹ̀ sí pajúdà. Ẹ̀rí ló ń tọ̀ wá ní ẹ fi kún, tẹ́ ẹ bá fi kún ẹ gbogbo náà lọ, wọ́n náà ní kí n gbé lọ, ó sì gbé lọ. Ọ̀bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá gun zemija, bí bẹ́ẹ̀ gun kẹ̀kẹ́ zemija, ẹ mọ̀ dáadáa, onítọ̀hún inú ó dùn. Kọ́ wá sanwó rẹ̀ fún, ó sì bá sókó tó gun kẹ̀kẹ́ bí pé wọ́n lọ ra kẹ̀kẹ́ sí lídìí ni. Ọ wà ní pọ́n mẹ́rin mo ní o, ọba ìgbà kó mọ́ lọ, yóò ní òun sì mọ́ lọ. Ó ń sí lọ, ẹ̀rù òsì bẹ́ẹ̀. Ọwọ́ gbé ogbé sáwọ́. Anábì ní ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Kẹgbẹ́ ẹ̀tọ́ èèyàn tó yẹ kẹ́ fún, kẹ́ mú kẹsì gbé lọ. Ibo lọ́lọ́run Ọ̀yọ́ ọgbà lára yín yẹ mọ́? Àsìkò ó ní Ọ̀yọ́, ibo ni ó ti yọ sára tí àbárọ̀ ọmọ àbọ́mọ ọmọ. Ẹ̀rù bẹ́ẹ̀ lànà bí pè wá sí àkíyèsí.
صلى الله عليه وسلم.
Wípé bó tilẹ̀ yóò wù ó rí, fala tajuzu mumatalatu nnasi fi hukukihim. A gbọ́dọ̀ máa fagbèsè àwọn èèyàn lẹ̀.
ولا يجوز التلاعب بأموال الناس.
A sì gbọ́dọ̀ fi owó wọn fi máa ṣe yẹ̀yẹ́. A gbọ́dọ̀ máa ṣe ní ṣe yẹ̀yẹ́.
ولا يجوز مماطلة الأزواج والأرحام.
Bákan náà, a gbọ́dọ̀ máa lọ ẹ̀tọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí wa lára àtìyàwó, ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Nítorí pé gbogbo wa tá à ń wò yìí, àìmọ́sẹ̀ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ a máa kó báyàn. Ìwọ máa yá mi tẹ́kìlá, bẹ̀rù Ọlọ́run.
Sáfọ́lọ́run
فيما أخذت من أموال الناس
nínú tó owó àwọn èèyàn tó gbà sọ́dọ̀, tó gbowó lọ́dọ̀ wọn.
وأدها لهم
Dá owó wọn padà fún wọn, dá gbèsè padà kó lọ́rùn Kẹ́bù ti ṣe ládéhùn fún wọn.
كما وعدتهم. واحذر أن تماطل في أداء أموال الناس وأنت قادر على أدائها.
Má lọ ìsan gbèsè lára, má lọ ẹ̀tọ́ àwọn èèyàn lára láì kò ní san. Torí pé kí ni Ọlọ́run wọ ẹran ní bó ti ń ṣe o.
وأنت قادر على أدائها.
Ó sì ní agbára àti lè san, ó ní mi ìfẹ́ tí ìfẹ́ san fún ni.
ففي الحديث عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من أخذ أموال الناس
Torí ó wà nínú Àdísà náà Muhammad látọ̀dọ̀ bàbá olólógbò kékeré. Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún sọ báyìí. Gbogbo ẹni tó bá gba owó lọ́dọ̀ àwọn èèyàn tó sì dà ní àti san padà, Ọlọ́run ó bá san.
أداها الله عنه. ومن أخذها
Gbogbo ẹni tó bá gbowó lọ́dọ̀ àwọn èèyàn
يريد إتلافها أتلافه الله عز وجل.
tó fẹ́ jẹ́wọ́ olówó run, tó fẹ́ jẹ́ pa, Ọlọ́run lóhun ó sì jẹ òun náà pa. Gbogbo ìwọ alájẹ pa, ọ̀jẹ̀ gbèsè kún gbèsè san tàná. Ọ̀tọ́ ọmọ ẹ̀yọ́ mo ti yá, a tún yá mi, a mọ̀ wá mọ̀ ya náà. Tó wá fẹ́ràn kọ́ ọmọ jẹ gbèsè kún gbèsè, Ọlọ́run ní bọ́ ọba ti ń dà ní ẹ̀pọ̀ wọn ò ní san, tó fẹ́ jẹ́ pa, á sì jẹ̀wọ́n náà pa.
يا من استدنت وأخذت أموال الناس
Ìwọ tó lọ yáwó lọ́dọ̀ àwọn èèyàn tó sì gbowó àwọn èèyàn, dákun san gbèsè tí ń bẹ lọ́rùn ẹ.
أد ما في ذمتك من مال ولو كان أقل من ريال.
Ọlọ́run wò wá o. Kódà kó bá tẹ̀yà sí owó náà kéré bákẹ́bákẹ́, lọ san gbèsè lọ́rùn.
فإن ميزان الله يخصي مثاقيل الدر.
Ẹ̀rí torí pé òṣùwọ̀n Ọlọ́run ọba yín lákọọ́lẹ̀ gbogbo ẹ̀, kò sí kan tọ́lọ́run ò lákọọ́lẹ̀ o.
الله أكبر.
Gbogbo ẹ̀ níbẹ̀ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n á rò pé iṣẹ́ owó kékeré yìí, owó kékeré yìí ò tó ka, àwọn èèyàn ló jẹ́ mílíà, àwọn èèyàn ló jẹ́ kìíní. Èyí tí wọ́n náà jẹ owó ni.
واعلم أن حقوق الآدميين لا تسقط بالتوبة فقط.
Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ ọmọ ànábì Ádámọ̀ lọ́rùn ẹ, ó lọ tó bá síwájú Ọlọ́run ò kò gbé o, àfi kó dá ẹ̀tọ́ náà padà, kó dá padà. Gbogbo ohun tí ń jẹ́ gbèsè lọ́rùn ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run ó bá wa san.
آمين.
Pọ̀ láníyàn pa afẹ́ san, Ọlọ́run ó bá wa san.
آمين.
Torí pé Ọlọ́run ń wò wá níran, ń wò wá níran, ìwẹ̀ ẹ̀dá níran, ìwẹ̀ ẹ̀dá níran, ọba mi aláwò pa, ìwẹ̀ ẹ̀dá níran.
Ọ̀hún ẹ̀dá níran, ọ̀hún ẹ̀dá níran,
Ọ̀hún ẹ̀dá níran, ìwẹ̀ ẹ̀dá níran.
Ọba mi aláwò pa, ọ̀hún ẹ̀dá níran.
Àní gbogbo olówó ayé ká bẹ̀rù Ọlọ́run.
Ká bẹ̀rù Ọlọ́run.
Gbogbo tálíkà ayé ká bẹ̀rù Ọlọ́run.
Ká bẹ̀rù Ọlọ́run.
Gbogbo àfáàlẹ́ ayé ẹ bẹ̀rù Ọlọ́run.
Ká bẹ̀rù Ọlọ́run.
Rántí pọ́jọ́ kan ni ó kù ọ́ pẹ̀lú Ọlọ́run.
Pẹ̀lú Ọlọ́run.
Ọjọ́ kan ni ó kù ọ́ pẹ̀lú Ọlọ́run.
Ọjọ́ kan
ni ó kù ọ́ pẹ̀lú Ọlọ́run. Ọjọ́ kan ni ó kù ọ́ Ìbọ̀ wá mú ẹ, ìbọ̀ wá mú ọ, ọ̀bọ̀ wá mú ọ, ọ̀bọ̀ wá mú ọ, ọba mi aláwò pa, ìbọ̀ wá mú ọ, ọ̀bọ̀ wá mú ọ,
pẹ̀lú Ọlọ́run. Ọ̀nbọ̀ wá mú ọ. Ọ̀nbọ̀ wá mú ọ.
ọ̀bọ̀ wá mú ọ, ọba mi aláwò pa.
Ọ̀nbọ̀ wá
Ọlọ́run wọn sábà kó wá san gbèsè ọrùn ẹ̀. Kẹ́ bá ti wí fún wa, gbogbo àwa tá a ní gbèsè lọ́rùn ẹ̀ máa ṣe àdúrà tá nàbí gbé kalẹ̀ pé Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wa a'udhu bika minal ajzi wal kasal wa a'udhu bika minal jubn wal bukhl wa a'udhu bika min galabati ad-dayn wa qahri rijal. Ọlọ́run ọba kó wá san gbèsè ọrùn ẹ̀.
Àmín.
Ọlá ikú méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-ali al-azim. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله.